Yorùbá máa ń sọ wípé ìjọmọlúàbí kò ṣeé fowó rà. Èyí ni mo fi ń kí yín níbi ẹ tí ń wò wá jákèjádò àgbáyé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ìbámu pẹ̀lú ohun tásìkò tí yín bá sọ lórílẹ̀‐èdè tẹ́ tí ń wò wá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ọ̀rọ̀ àwùjọ wa, ọ̀rọ̀ ìjínigbé. Eléyìí gan ó jẹ́ ohun tí ó mú kí ọkàn àwọn ènìyàn má balẹ̀ nígboro láàrin ìlú, pàápàá tó bá di pé ká rìnrìn àjò láti ibìkan síbìkan. Kò mọ síbẹ̀ yẹn nìkan. Ilẹ̀ Yorùbá inú fu àyàfu lọ̀pọ̀ sì ń wà. Ìròyìn kan jáde láìpẹ́ yìí, tẹ́ ẹ̀ bá gbàgbé, lórí àwọn mẹ́sàn-án kan tí wọ́n jẹ́ ajínigbé tí wọ́n ní wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Èkó. Ọ̀kan lára wọn, wọ́n ní ó jẹ́ ògbóǹtarìgì ajínigbé, bákan náà ló sì tún jẹ́ òǹṣèré tíátà. Kò mọ síbẹ̀ nìkan, ó tún jẹ́ àwọn tó ń pè ní producer nínú ọ̀rọ̀ pé ká ṣe fíìmù alágbéléwò. Èyí gan la máa jíròrò lórí ẹ̀ ní dédé àsìkò yìí. Yorùbá ní etí kan ò yẹrí, bí ò bá sétí lórí orí àdàbí àpólàgé, bí ò séyín lẹ́nu ẹnu àdàbí ẹ̀múlàgà. Mo wà pẹ̀lú lámèyító àwùjọ, Alàgbà Àlàó Nurudeen, mo kì í sà.
A kí yín, a sì kí gbogbo àwọn èèyàn pẹ̀lú gbólóhùn tẹ́ ti fi kí wọn tẹ́lẹ̀ pé wọ́n káàárọ̀, wọ́n káàsán, wọ́n sì kú alẹ́ gbogbo ibi tí wọ́n ti ń wò wá káàkiri gbogbo àgbáyé.
Ẹ ṣeun. Ọkàlẹ̀.
Ojú tán fi ń wò wá kò ní fọ́, agara àlàáfíà kò ní dá ẹnì kọ̀ọ̀kan wa o.
Àmín. Àmín. Ọ̀rọ̀ rèé o lórí ọ̀rọ̀ ọkùnrin kan tóun náà jẹ́ ẹni tí ń jẹ́ òṣèré tíátà, tó jẹ́ ohun tí wọ́n ń pè ní producer. Wọ́n sì ṣekú pa á pẹ̀lú àwọn mẹ́sàn-án ní ìpínlẹ̀ Èkó lórí ẹ̀sùn pé wọ́n ń jí ní gbé. Wọ́n ní apá ìlà oòrùn gúúsù South East ni wọ́n ti sábà ń ṣọṣẹ́ jù. Níbi ọ̀rọ̀ délẹ̀ yìí, lámèyító àwùjọ ni kí lẹ rí sí náà?
Ẹ ṣeun, a kí àwọn ará ilé lẹ́ẹ̀kan pé wọn kú ìtẹ́tí sí wa. Bó ṣe lù yín kìjì ló lu àwa náà kìjì. Ṣùgbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, a ti gbọ́dọ̀ mọ̀ pé èèyàn lolè. So nígbà tí a bá dẹ̀ ti mọ̀ pé èèyàn ni olè, a gbọ́dọ̀ mọ̀ pé bóyá a fẹ́ bóyá a kọ̀, ó máa cut across iṣẹ́ kọ̀ọ̀kan náà ni. Kì í ṣe pé ó máa jẹ́ bóyá ẹ̀yà kan tàbí èdè kan tàbí irú iṣẹ́ kan ni a máa bá nínú àwọn tí wọ́n ń ṣiṣẹ́ láabi. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó jẹ́ nǹkan tí a lè sọ pé ó tini lójú fẹ́ni tó ti ń gbìyànjú ní orípa kan tó dẹ̀ ti fẹ́ẹ̀ dìlú mọ̀ọ́ká, ká tún wá bá a nídìí irú ìwà ìbàjẹ́ bẹ́ẹ̀. Ó jẹ́ nǹkan tó gbọ́dọ̀ bani lẹ́mìí jẹ́ torí pé irú ẹni bẹ́ẹ̀ kò ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni wọ́n ti máa mọ̀ ọ́. Ó dẹ̀ ti tún máa ṣe àwọn nǹkan kan sílẹ̀ ní eré tó jẹ́ pé ó máa ṣe nawọ́ sí ní fún ọjọ́ tó pẹ́. So ó máa orípa tó fílẹ̀ kò ń ṣe orípa tó ṣe é gbọ́ rárá.
Àwọn kan sọ wípé pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣẹ́ni tó wà nídìí irú nǹkan bẹ́ẹ̀ ló yẹ ká bá nídìí irú ìwà ìjínigbé, àbí wọ́n sì yàn mú ni? Ṣérú ẹ̀ lè ṣẹlẹ̀ nírú àwùjọ wa yìí?
Ṣé mọ̀ pọ́rọ̀ yẹn ti wà ńta ó tójọ́ méjì mẹ́ta. Kò dẹ̀ tíì sí apá ibì kankan tó tako ọ̀rọ̀ yẹn, tó sọ èyí tó yàtọ̀ sí èyí tí ó ti wà ní orí afẹ́fẹ́. Ṣé mọ̀, ká tiẹ̀ wá rẹ́nìkan tó sọ pé irọ́ o, kì í ṣolè o, ó lọ kí wọn ni o. Rárá o, ọkọ̀ ló kérò papọ̀ tó di nǹkan mọ́ ọ lọ́wọ́ o. Ẹ dẹ̀ rí i pé nínú àwòrán tí wọ́n gbé síta yẹn, ó dàbí ẹni pé nínú eré orí ìtàgé tó ń ṣe náà, ó gbé ọta kọ́rùn, ó sì gbé ìbọn kan tó jẹ́ magazine ńlá, tó jẹ́ auto tó máa ń pè ní, mo ti gbàgbé orúkọ tó ń pè ìbọn yẹn lọ́wọ́ yìí, so tó jẹ́ pé aláwèémọ́ra ni ọta ẹ̀.
Ó gbé ọta kọ́rùn, ó gbébọn. Àwọn spray bullet.
So Bó ṣe wà yẹn ńsìn, ohun tó gbé dání yẹn nínú fíìmù náà lọ́ ti máa lọ mú ìyẹn wá, ó wá jẹ́ kó fẹ́ẹ̀ ṣe gẹ́.
Gẹ́.
So ṣé mọ̀ láti sọ òdodo, ó máa ń bóyá kí n sọ pé ó máa ohun téèyàn bá ń ṣe, ó máa ń wọ̀ lórí. So yes, lọ́pọ̀lọpọ̀ ìgbà ohun téèyàn bá ń ṣe máa ń lọ́pọ̀lọpọ̀ ìgbà ohun téèyàn bá ń ṣe máa ń wọ̀ lórí.
Máa ń wọ̀yàn lórí.
So ń ṣẹ̀dẹ̀ rí béèyàn bá ṣe, wọ́n ní ìsúnmúsí òun ni ìgbétèga.
Ìgbésẹ̀ gangan.
Téèyàn kan bá ṣe ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni ó fẹ́ẹ̀ ṣe jẹ́ pé ìwà ẹ̀ ṣe rí. So lọ́pọ̀lọpọ̀ ìgbà, tẹ́ bá rẹ́nìkan tó ń ṣọmọ́le nínú eré orí ìtàgé, ó máa ṣòro kó tó jọmọ jẹ́jẹ́ náà ní lójú ayé.
Lójú ayé.
So mo sorry fún àwọn tí wọ́n jẹ́ eléré ìtàgé torí pé wọ́n lè yín mú pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, lágbájá ṣe wá jọmọ jẹ́jẹ́. Ṣùgbọ́n tẹ́ bá ti ń wo eré orí ìtàgé, ẹ rí àwọn kan níbẹ̀ tó jẹ́ pé ẹ ti mọ̀ nínú bọ́n ṣe ń sọ̀rọ̀ gan pé èèyàn jẹ́jẹ́ wọn ò lápọn.
Wọn lápọn.
So ẹ dẹ̀ ti rí àwọn kan tó jẹ́ pé kò ní gbàgbé rẹ̀ kódà kódà lójú ẹ̀.
Wọ́n á da gbogbo ilẹ̀ rú ni.
So lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ṣèwádìí wọn náà, wọ́n máa ń sọ pé bó dẹ̀ ṣe rí nínú fíìmù yẹn náà ni ó ṣe rí ní ìta o. So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. So díẹ̀ nínú wọn ló jẹ́ pé ọ̀tọ̀ ni bí wọ́n ṣe rí nínú eré orí ìtàgé kọ́ ni wọ́n rí níta. Pàápàá jùlọ eré orí ìtàgé ìsìn tó jẹ́ pé kò fẹ́ẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ nínú wọn mọ́. Tó jẹ́ pé bóyá wọ́n kàwé kan tàbí wọ́n kàn sá wò pé ibo ni kí n yà sí náà ni wọ́n fi yà síbẹ̀. Torí pé ṣé mọ̀, tó bá jẹ́ pé akọ́ṣẹ́mọṣẹ́, ẹ rí nínú wọn pé èyí tó ń ṣe yìí ó yà síbẹ̀ ni. For instance, bóyá bí ká sọ pé nígbà àtijọ́ tá a máa ń wo àwọn eré orí ìtàgé àtijọ́, ẹ rí ẹnìkan tí wọ́n lò nínú eré yìí gẹ́gẹ́ bí baálẹ̀ pé ó tún ṣe ọlọ́dẹ níbí, ó tún, but ẹ ṣàkíyèsí pé nínú eré orí ìtàgé ìsìn, ó fẹ́ẹ̀ jẹ́ pé wọ́n ti mọ ìṣesí kọ̀ọ̀kan mọ́ actor kọ̀ọ̀kan.
Nǹkan
So
Eléyìí tó jẹ́ gate man, ojú gate lẹ́ẹ̀mọ́ bá sá.
ló máa fẹ́ so common. So èyí tó bá jẹ́ bí onínàbì náà fi ṣe nú ẹ̀, ẹ rí i pé inú nàbì yẹn náà ló máa ṣe lọ.
Messenger. Nàbì náà yẹn náà ni.
So èyí tó bá jẹ́, ẹ dẹ̀ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń Bẹ́ẹ̀ ni.
Ẹ rí i pé ọlọ́pàá náà wà ńbẹ̀. Irú bàbá wa dáadáa, bàbá wa Àjàsá, wọ́n á ní ọlọ́pàá.
So ẹ ti get ẹ.
So ẹ rí i pé kò sẹ́ni, wọ́n á ní ọlọ́pàá ni wọ́n.
So So a rí inú wọn gan tó jẹ́ pé lọ́ọ̀yà ní ìta tó dẹ̀ pé nínú fíìmù náà lọ́ọ̀yà ni ó máa ń ṣe. So bẹ́ẹ̀ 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 tó dẹ̀ tó jẹ́ pé kò fẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ nígbà kan tẹ́lẹ̀. Ẹni a ṣe baálẹ̀ ńbí, a ṣe ọlọ́dẹ ńbí, a ṣe chief ńbí, a ṣe so but ńsìn ó ti dà ní pé oníkálukú ti mú role ẹ̀, ó dẹ̀ ti mú bóyá ìṣesí yẹn nínú fíìmù. So ó jẹ́ nǹkan tó kù díẹ̀ torí pé ó máa fẹ́ ṣòro láti lè yọ irú èèyàn tẹ́ni yẹn jẹ́ nínú fíìmù kúrò nínú irú èèyàn tó jẹ́ níta, nítorí pé ó máa fẹ́ di, torí pé ó ṣe lónìí, ó ṣe lọ́la, ó ṣe lọ́tùnla, ó ṣe níjọ́ mẹ́rin.
Bóyá ti máa di ara rí.
Ó lè dára o, ó lè dára o, ó lè dára.
Ṣé tẹ́ ń sọ báyìí ni wípé béèyàn kan bá ń ṣe aṣẹ́wó olówó nàbì nínú fíìmù, olówó nàbì náà ní lójú ayé?
Kò túmọ̀ sí bẹ́ẹ̀ tán pátápátá.
Ṣùgbọ́n farapẹ́.
Ṣùgbọ́n ẹ rí i pé kódà nínú àwọn eléré orí ìtàgé ọkùnrin sọ lẹ́nu ọjọ́ mẹ́ta pé ẹ má wo owó tó wà lọ́wọ́ àwọn obìnrin wa o, torí pé iṣẹ́ nàbì náà mú mọ́ṣẹ́ wọn o. Ẹ má wo ọlá tó wà lọ́wọ́ àwọn obìnrin wa o, bẹ́ẹ̀ kọ́ ni fíìmù ṣe ń tà tó o, àwọn tí mú míì mọ́ ni o. Tẹ́ ẹ dẹ̀ fi máa gbọ́ pé ìkan nínú wọn ń fẹ́ ẹnìkan báyìí, lágbájá ń fẹ́ ẹnìkan báyìí, eléyìí ò sí nílé ọkọ, ó kúrò nílé ọkọ eléyìí, ó bọ́ sílé ọkọ eléyìí, ó ṣàṣemáṣe nílé ọkọ eléyìí ló bọ́ sílé ọkọ eléyìí. So ṣé ìbéèrè yín sìn, ṣé kò ti fojú hàn pé bẹ́ẹ̀ ni ó ṣe fẹ́ẹ̀ rí? So ẹ dẹ̀ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìṣesí yẹn náà ó jẹ́ ohun tí wọ́n ń polówó fún wa nínú eré orí ìtàgé tí wọ́n ń ṣe náà. Kò pẹ́ kò pẹ́ náà ó di ohun tó ń ṣe ní ìta. So ó fẹ́ẹ̀ má fẹ́ẹ̀ sí nǹkan tí mò ń try láti sọ náà ni pé ó fẹ́ẹ̀ má fẹ́ẹ̀ sí ìyàtọ̀ tó pọ̀ nínú ohun tí wọ́n ń ṣe nínú ilé àti nǹkan tí wọ́n ń padà bọ̀ wá dánwò ní ìta.
Ṣé ká wá sọ wípé owó tí ò ṣe rẹpẹtẹ gẹ́gẹ́ báwọn kan ṣe ń sọ nídìí iṣẹ́ tíátà yìí ló bí kí wọ́n máa fi àwọn nǹkan míì kún, pàápàá lọ́nà àìtọ́, torí ó ti pẹ́ tá a ti máa ń gbọ́ tí wọ́n ní àwọn olórin, àwọn eléré, wọ́n máa ń gbé cocaine, wọ́n ń gbé gbá, wọ́n ń hùwà pálapàla míì láti lè fi tètè rí owó wọn. Ṣé ẹ rò pé bóyá ọ̀rọ̀ yẹn ti ń rí bẹ́ẹ̀?
Mm-mm.
Ṣé rí bọ́rọ̀ yẹn ṣe rí ni pé àbùkù kì í wá ẹni tí ò bá lórúkọ kiri ni. Rí i pé nínú ẹni mẹ́sàn-án tí wọ́n mú sìn, ẹnìkan ṣo ló jẹ́ eléré orí ìtàgé, mẹ́jọ tó kù torí pé wọn ò lórúkọ, a mọ̀ wọ́n. Ẹ ti get ẹ̀. Ẹni tó bá lórúkọ, àwọn ló yẹ kí wọ́n ṣọ́ra. Bẹ́yìn ṣe lórúkọ yín sìn, Ọlọ́run ní borúkọ yín jẹ́, ẹ̀yin ni kẹ́ ẹ ṣọ́ra.
Àmín.
Ẹ gbọ́dọ̀ mọ̀rìn tẹ́ máa rìn, ẹ gbọ́dọ̀ mọ̀rọ̀ tẹ́ máa sọ, ẹ gbọ́dọ̀ mọ̀ bí tẹ́ máa yà sí, nítorí pé ẹ ti lórúkọ, nítorí pé ẹ ti lójú tí gbogbo ayé mọ̀.
Ẹ máa sọ.
Kò ẹ ń ṣe ẹni tí wọ́n lè sọ pé lágbájá ó ṣe dáadáa báyìí ń sìn, tí gbogbo ayé ò ní sọ pé kódà ẹni tí ò tíì rí ó ti ń gbórúkọ yẹn. So àwọn ni kí wọ́n ṣọ́ra nítorí pé àwọn ti lórúkọ. Kán wá du kí wọ́n má fìwà tí ò dáa ba orúkọ yẹn àti ohun tí wọ́n gbé dání, kán má bàjẹ́. Wọ́n ní mọ́tò tó pa ajá ìmọ̀ọ́mù, ó ti pa orúkọ ìmọ̀ọ́mù mọ́. So àwọn ni kí wọ́n ṣọ́ra, kán má ba ohun tí wọ́n, kán má borúkọ ara wọn jẹ́, kán lè má ba nǹkan tí wọ́n gbé dání jẹ́. Ṣé mọ̀, kì í really ṣe pé àwọn nìkan ni ọ̀kánjúà wà lọ́dọ̀ wọn. Ẹ rí i pé tọ́rọ́ fún kálé laṣọ oníṣúgà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìwà ìbàjẹ́ mú wa lára mu, ó mú mu ràrà láàárín wa. Ṣùgbọ́n àwọn ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní táwa ò ní. Àǹfààní tán ní ni pé, ṣe mọ̀ pé ń sìn, nítorí pé wọ́n jẹ́ ìlú mọ̀ọ́ká, wọ́n dẹ̀ jẹ́ ní àpọ́nlé láwùjọ. Tí wọ́n bá, àwọn tó máa ń gbóògùn olóró bá súnmọ́ wọn, bá wa gbé kínní, tó bá dé ìlú báyìí tó ń lọ, wọ́n á gbà á lọ́wọ́ ẹ̀. Lákọ̀ọ́kọ́, wọ́n máa ní àwọn ìwé arìnrìn-àjò tí wọ́n máa yá, nítorí pé ó lè sọ pé òun fẹ́ lọ fún eré orí ìtàgé kan lọ́hùn, ó lè lóun fẹ́ lọ kẹ́kọ̀ọ́ kan nípa iṣẹ́ tóun ń ṣe lọ́hùn. Wọ́n dẹ̀ mọ̀ pé ó jẹ́ ìlú mọ̀ọ́ká, kò lè sá lọ. So á jẹ́ kí àwọn tó ní ìlú tó fẹ́ lọ àti ìlú tó ti fẹ́ kó kán tètè fún ní ìwé ìrìnnà pé lágbájá yìí kò lè sá lọ. Ẹ ti understand? Ṣe mọ̀ pé kò ń ṣe kó máa di òògùn olóró sára lọ síbi tó ti fẹ́ lọ gbàwé ìrìnnà? Ṣe mọ̀ pé lákọ̀ọ́kọ́ ìwé ìrìnnà ẹ̀ kọ́kọ́ rọrùn tó ń jẹ́ físà. So nígbà tí ó bá tún dé pápákọ̀ òfurufú tá à ń pè ní airport, wọ́n believe pé distraction máa wà tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ nítorí pé ó jẹ́ ìlú mọ̀ọ́ká.
Ká.
Àwọn ibi tó ti ń kí immigration, tó ń kí custom, àwọn èèyàn kan ara wọn lè túká pẹ̀lú ẹ̀. Wípé lágbájá rèé, a máa máa dààmú lágbájá, mi fẹ́ máa dárúkọ.
Wọ́n á fọwọ́ yẹn wọ̀.
Wọ́n á fọwọ́ yẹn wọ̀ ọ́. So pé lágbájá rèé, bóyá ká sọ pé ẹnìkan sì ó ń jẹ́ Tẹ́gígùn nínú àwọn eléré orí ìtàgé, ó jẹ́ ẹni tí gbogbo wa ti mọ̀ nínú sọ Tẹ́gígùn rèé.
Mímọ̀.
Àṣẹ mọ̀, oníkálukú á fẹ́ ya àwòrán, oníkálukú á fẹ́, ó dẹ̀ lóríṣiríṣi style táwọn náà máa lò níbi tí wọ́n ti ń delay.
Fọ́tò ẹni tó fẹ́ bọ̀ lọ́wọ́.
So ibi tó ti ń delay yẹn tó ti pẹ́ kó tó wọlé, ó máa jẹ́ káwọn yẹn wò pé ẹ jẹ́ kí lágbájá máa lọ.
Ẹ tètè máa lọ.
So ẹlẹ́ẹ̀kejì ni pé tí wọ́n bá tún mú un, wọ́n tún máa ń tún ní backup. Backup ni pé tí wọ́n bá tún mú un, tí kì bá ṣe pé ó bá jẹ́ pé ó ṣe pọ̀nyàn kan, ó máa ń tètè sọ pé ṣé ẹ mọ̀ ni, lágbájá ni now, ẹ má jẹ́ kí orúkọ ẹ bàjẹ́, ẹ má jẹ́ ká ba career ẹ jẹ́, ó ti build ẹ over the time.
Ẹ fi sílẹ̀. Bàjẹ́.
Wọ́n kò mọ̀ọ́mọ̀, òun kọ́ ló ní, wọ́n dì mẹ́rù ẹ̀ ní kinní kan, so àṣìṣe ni.
Àṣìṣe ni igbá kan ni wọ́n fẹ́ fi kó bá ní.
So ẹ mọ̀ pé ó tún máa ń tètè rọrùn láti lè tún tètè bá wọn yanjú ẹ̀. So ìyẹn máa ń jẹ́ kí àwọn náà fúnra wọn, àwọn nǹkan tí wọ́n máa ń sọ fún wọn rèé tó máa ń jẹ́ kí wọ́n fi wò ó pé okay, bóyá tí n bá gbì, bóyá mo máa lọ, mo dẹ̀ máa tètè make owó. Ẹlẹ́ẹ̀kejì ni pé to whom much is given, much is expected. Lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n ń ṣe àṣìṣe jíjìnà sí aráàlú. Méjì ni mo rò pé wọ́n máa ń jìnnà sáráàlú torí pé kí ohun tí wọ́n fẹ́ tà lè tà, kí fíìmù wọn lè tà. Pé tí wọ́n bá ń rí mi púpọ̀ jù, wọ́n sọ pé too much familiarity breed contempt. Bóyá tí wọ́n bá rí mi púpọ̀ jù, àrífín á máa wà, àjọ fìdí lọ́dìí ló máa ń fa àrífín. So wọ́n máa ń fẹ́ wò pé okay, jẹ́ n kọ́kọ́ jìnnà sáráàlú kí tí n bá fẹ́ sell fídíò mi kó lè tà, fine. Ṣùgbọ́n nítorí pé nínú fíìmù wọn, wọ́n máa ń fẹ́ kárí àwọn nírìí pé àwọn ti wà okay. Tàbí ká sọ pé aráàlú náà nígbàgbọ́ pé ẹni tó bá ń ṣe fíìmù ó ti wà okay.
Fíìmù ti wà okay.
Aráàlú believe pé ẹni tó bá ń ṣe fíìmù, I mean financially, pé ó ti wà independent, owó ti gbọ́dọ̀ wà lọ́wọ́ ẹ̀.
Pé owó ti wà lọ́wọ́ ẹ̀.
Ìyẹn wà nínú ohun tó ń fún wọn ní problem. So to now live to people's expectation, yeah, ṣé èmi nìkan wá rí lórí ọ̀kadà?
Ṣé mi nìkan wá rí pé mo ṣe ń lo Corona tẹ́ kí n ti máa lo Benz.
tí mò ń wọ taxi? Ṣé mi nìkan wá rí ni pé mò ń wọ taxi? So bóyá yẹn wà nínú nǹkan tó ń ṣe wọ́n tí ọ̀pọ̀lọpọ̀ wọn fi ń sáré mọ́tò kọlù kẹ̀kẹ́, nítorí pé industry yẹn wọ́n ti fẹ̀ lójú, ó ti wà porous. Lákọ̀ọ́kọ́, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò ràn wọ́n lọ́wọ́, kò bá wọn ṣe nǹkan kan lórí piracy.
Ó tiẹ̀ ṣe ń lọ sórí ìtìjọba gan.
So kò bá wọn ṣe nǹkan kan lórí piracy, à bá wọn develop bóyá film village tàbí ká bá wọn wo báwo ni content wọn ṣe lè jẹ́ nǹkan tẹ́wọ́gbà lágbàáyé. Gbogbo nǹkan tá a ní láti ta tó yẹ kí ìjọba fún wọn, mi rò pé ìjọba fún wọn ní that attention láti ṣe platform fún wọn tó máa tètè gùnkè, tí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn máa gùnkè láì fi nǹkan tí ó wrong mọ́. Ṣùgbọ́n bóyá nítorí pé àwọn wá wò pé okay, gbogbo ohun tí ìjọba ò fún wa àti ohun tí eré yìí ò lè fún wa, ká fi ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí wà. Nígbà tó ń wò pé bóyá àsìkò ń lọ ni o, bóyá wọ́n wò pé ohun tí ẹgbẹ́ mi bá ṣe, èmi náà mo kàṣà èyí ṣe bẹ́ẹ̀. So ló fi ń fà á tó fi ń jẹ́ pé wọ́n mú oríṣiríṣi nǹkan tí kò yẹ ká bá lọ́wọ́ èèyàn kí wọ́n mú mọ́. Torí ṣùgbọ́n ibi tí wọ́n wá lọ ni pé kì í ṣàwọn nìkan ni wọ́n mú mọ́, ṣùgbọ́n àwọn ni wọn lẹ́tọ̀ọ́ àti mú mọ́ nítorí pé wọ́n ti lórúkọ. Ìgbà tó ti rí pé ó fẹ́ mú mọ́, ò bá kúkú jáwọ́ nínú fíìmù, kó kúkú mú Kó mú kódà irú wọn kò yẹ kán jà ń ta.
fíìmù Ká kúkú mọ̀ pé ò ṣe fíìmù.
Ìwọ tó bá rí pé o ò lè ṣe kó má jà, pa fíìmù tì, bọ́ sídìí ìjà. Ẹ rí i pé nígbà kan, ìkan ọkùnrin kan báyìí náà lẹ́kọ̀ọ́ tán ló ń jí fóònù káàkiri. Mo rántí orúkọ ẹ̀, mi gbàgbé, ṣùgbọ́n mi fẹ́ Torí pé àwọn ẹ̀ so gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó yẹ kí ẹni tó bá ti lórúkọ gbọ́dọ̀ máa ṣọ́ra fún kọ́lọ́un má borúkọ wa jẹ́.
dárúkọ. Ṣé ká wá sọ pé ìjọba gangan ló fà á pé àìṣàtìlẹ́yìn fún wọn nídìí eré orí ìtàgé tí wọ́n ń ṣe, eré fíìmù alágbéléwò tí wọ́n ń ṣe?
Ẹ ṣeun. A lè ṣe mọ̀ pé mi àwa gẹ́gẹ́ bí a lè tọwọ́ bọ̀ púpọ̀ nítorí pé mi ò kì í ṣe eléré orí ìtàgé, mi mọ support ìjọba ń fún wọn. Ṣùgbọ́n nǹkan tá à ń rí kà, tá à ń rí gbọ́ àti ìta tún fojú rí, òun ni pé lọ́pọ̀lọpọ̀ ìgbà, ẹ rí wọn ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ìjọba ti ṣe lófin tó fi jẹ́ pé tó bá ṣe orin, ìwọ ló máa ní right sí orin yẹn. Ó ti lóríṣiríṣi òfin tó wà ńlẹ̀ tẹ́nìkan ò fi lè da ojú ẹnìkan bolẹ̀, tí ẹnìkan ò fi lè lọ jí orin ẹnìkan kọ, tí ẹnìkan ò fi lè jí nǹkan oní nǹkan tà. Ẹ tí understand ẹ. Ẹ wo irú ẹ̀rọ ayélujára agbọ́nrin YouTube tí ẹnìkan, wọ́n ní tẹ́nìkan bá tiẹ̀ send fídíò ẹnìkan síbẹ̀ tó jẹ́ pé irú fídíò tí ń sìn tó bá jí fídíò yẹn, Ìjìyà wà.
Tó bá jí fídíò yẹn, ìjìyà wà.
So ẹ ti get ẹ̀.
Ìjìyà wà.
Kí ló dé tán fi ṣe bẹ́ẹ̀? Ẹ rí i pé nígbà kan anything goes ni, ṣùgbọ́n wọ́n rí i pé bóyá complaint ti ń wáyé, wọ́n dẹ̀ rí i pé okay, ẹ jẹ́ ká ṣàpọ́nlé fún kínní, ká dẹ̀ dáàbò bo ẹ̀tọ́ àwọn èèyàn àti ìgbìyànjú wọn. So a gbọ́dọ̀ mọ bá a ṣe fẹ́ dáàbò bo ìgbìyànjú àwọn èèyàn kan nígbà tẹ́nìkan bá yáwó tó ṣe tó lọ fi ṣe eré orí ìtàgé, Tó ṣe orí eré ìtàgé, tó dẹ̀ gbìyànjú, tó parí gbogbo nǹkan ẹ̀, tẹ́nìkan wá lọ ń tà kóun tiẹ̀ tó launch ẹ̀.
Content. Tàbí eré ìtàgé.
So
Tó wà bẹ́ẹ̀ ni pé tàwọn èèyàn náà máa ń wò jù.
Nítorí pé ó cheap, nítorí pé ó cheap. So kò dẹ̀ sí nǹkan kan tí orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe sí i. Ìyẹn jẹ́ nǹkan tó burú jáì, ó dẹ̀ jẹ́ nǹkan tó dojú tìyàn fún orílẹ̀-èdè Nàìjíríà. Torí bẹ́ẹ̀, a lè expect quality látọ̀dọ̀ àwọn tó ń ṣe gan. Ẹ ti understand? Nítorí pé wọn ò ní lè deliver quality, because tèmi náà bá jẹ́ kan nínú wọn tí mo rí pé okay, mo fi bóyá bíi 5 million yaṣẹ́, tipátipá ni mo fi pa 2 million, mo jẹ gbèsè 3 million. Tí ẹnìkan wá sọ fún mi pé ah, ó ti owó tó ná ti pọ̀ ju, ò bá ti fi 1.5 yá. Ṣé àwọn pé quality téèyàn fi 5 million yá, gbogbo ibi téèyàn cover pẹ̀lú 5 million, 2 million ò lè cover ẹ̀ láéláé. So ó ti di problem nsìn, quality ti dínkù nítorí pé à ń sá fún piracy. But tó bá yẹ pé piracy ò sí nsìn, piracy dẹ̀ rẹ̀ ti take advantage bí another 10 million lọ́fẹ̀ẹ́, ó dẹ̀ tún ta substandard. Ṣe ti understand? Tó rọrùn faraàlú láti rà. Even tó bá yẹ pé mi gan ni mo fẹ́ ta low quality yẹn faraàlú, I mean the CD, Kì í ṣe content yẹn, the CD, kó jẹ́ pé low quality, kó jẹ́ èmi ni mo tà fúnra mi. So, wọ́n dẹ̀ ti pariwo pariwo, mi rò pé ìjọba ń really ṣe nǹkan kan sí i. Ìgbà kan wọ́n dá àwọn àjọ kan lẹ̀ tó ń bá wọn polongo, aráàlú náà ò mọ pàtàkì ọ̀pọ̀lọpọ̀ irú nǹkan bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé mo ṣàkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn eré orí, àwọn nǹkan tá a lè pè ní fíìmù, àwọn tá à ń wò lágbàáyé, wọ́n ní kódà láwọn ìlú míì, wọ́n níbi tó ń pè ní film village tó jẹ́ pé kán fi ṣe fíìmù nìkan ni ibẹ̀ wà fún.
Ló wà
So tó dẹ̀ jẹ́ pé gbogbo ohun tó bá wù àwọn onífíìmù náà lè create ńbẹ̀ láti lè jẹ́ kí fíìmù tán bá fẹ́ ṣe yẹn kó, at least àwa náà ti ní nǹkan tá a lè fi, àti ní àwọn tó ti gbìyànjú débi tá a lè create similar film village fún wọn.
ló máa wà ńbẹ̀.
Ẹ ti understand me?
Àgbọ́yé.
So tó fi jẹ́ pé á jẹ́ kí eré wọn yìí kó rọrùn, ìtàn fi ṣe máa ń wá location káàkiri. So kò á dínkù wàhálà àwọn á dínkù nínú wíwá location. Pé tí film village bá wà, gbogbo ohun tá a fẹ́ lò ojú kan náà ni ó máa wà.
Káàkiri.
Tá a bá ti fẹ́ travel, àti mọ̀ pé okay, tá a bá ń kúrò níbí, ibi báyìí là ń lọ. Kò ní jẹ́ pé lẹ́nu ijọ́ mẹ́ta yẹn nìkan mi parí ilé ẹ̀. Ìjọ́ tó ń ṣe ayẹyẹ pé ó kó sílẹ̀, lẹ́nìkan bá kan gate, ló bá dé, ẹ jọ̀ọ́, ilé ìdẹ̀ rẹwà, àwa bá yín ṣàjọyọ̀ ni. Ló bá ní onílé dà? Onílé bá dẹ̀ yọjú sí, bá ní ẹ jọ̀ọ́, a fẹ́ ṣe, tá a bá fẹ́ ṣe, a fẹ́ ṣe fíìmù ni. A dẹ̀ wò pé ká wá yálé yín. Ìyẹn wò pé à, irú wọ́nranwọ̀nran wo leléyìí?
Ah.
Iṣẹ́ tí mọ̀. So tó dẹ̀ kí wọ́n ṣe ń ṣe nìyẹn, wọ́n á máa wálé tuntun káàkiri pé okay, káwọn lè fi ṣe fíìmù olówó kìíní, àwọn náà ò fẹ́ lé tó dọ̀tí.
Fíìmù.
So gbogbo irú nǹkan báyìí ló yẹ kí provisions ti wà fún based on government àti àwọn. So á lè jẹ́ kí àwọn kinní yẹn kó rọrùn, kó dẹ̀ lè kó wà accessible, kó dẹ̀ wà affordable fún wọn.
Nítumọ̀.
So
Individual ló ń ṣe báyìí, irú Ibrahim Chatta.
pẹ̀lú bí ìlú dẹ̀ ṣe rí ńsìn, ó máa ṣòro láti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ rí wọn tán máa lọ kóra wọn sínú hòtẹ́ẹ̀lì kan, ẹ rí wọn tán máa lọ yá àdúgbò kan tán máa lọ. So nígbà míì gan, ó máa jẹ́ kí ohun tí wọ́n plan fún, tí wọn ò dẹ̀ mọbẹ̀ tẹ́lẹ̀, ó máa jẹ́ kí environment yẹn gan máa conducive fún wọn láti ṣe eléyìí jẹ́ mọ́. It's normal. Nígbà míì gan, background ariwo, nígbà míì gan, ẹlòmíì tí ò ṣeré orí ìtàgé, ẹ̀rí tó máa já wọnú eré yẹn. So ó máa jẹ́ kí eré wa gan, content wa gan cheap, kò ní quality. Mo dẹ̀ mọ̀ pé ohun tó fà á náà ni pé ìjọba ò bá wọn ṣiṣẹ́ lórí piracy àti conducive environment fún iṣẹ́ wọn yẹn. Èyí táwọn náà bá dẹ̀ fi tún pagun pọ̀, oníkálukú náà, ẹ ti mọ bọ́rọ̀ Nàìjíríà ṣe rí, oníkálukú náà ń ṣe tiẹ̀.
Kókó jábélé. Ó dáa, ẹ lórí títí ọ̀rọ̀ ọkùnrin onífíìmù tí wọ́n pa láàrin àwọn mẹ́sàn-án, àwọn kan sọ wípé ọrọ̀ ajé Nàìjíríà ló fà á. Ẹ gbọ́. Ní economy ló fà á.
Ṣé ẹ rí, mi máa ń fẹ́ agree
Pé economy ló fà á.
ní pé economy ló máa ń ló máa mú èèyàn lọ hùwà bàjẹ́.
Fa ìjínigbé.
Nígbà tí mo rí ìròyìn yẹn pẹ̀lú ìbànújẹ́, ohun tí mo kọ síbẹ̀ ni pé ìròyìn yẹn pẹ̀lú ìròyìn kan jáde níjọ́ yẹn. Ìròyìn kejì ni pé ẹnìkan lọ ń gé cable transformer lórí òpó, iná dé bá a lóru. Ìròyìn kejì nìyẹn. Tí n bá dẹ̀ ṣẹ́ ìyẹn, á di bí ẹnì karùn-ún láàárín bí oṣù 2 tó kú sí ẹnu pé wọ́n fẹ́ lọ gé cable transformer.
Tó ṣẹlẹ̀ sí.
Bóyá cable transformer yẹn, wọ́n ní bí 300,000 ni wọ́n ń tà àbí 200 and something. Ní àná ni mo wo ẹnìkan tí ó lóun pa lady kan, ó ní ọmọ láti Ifọ̀. Ẹ má bínú, ìbéèrè yín ni mo fẹ́ dáhùn. Ó ní ẹni tó ní kóun bá òun pa, ó fẹ́ fóun ní 100,000. Ṣé mọ̀, ṣé economy wa really ní problem?
Mo fẹ́ fi kan kún eléyìí tẹ́ sọ yìí. Ìkan náà ṣẹlẹ̀, ẹ̀gbọ́n obìnrin kan, ó ta àbúrò rẹ̀, ó tà ní 420.
420 mo kà yẹn náà bí ọ̀sẹ̀ tó lọ, lọ́wọ́ ọ̀sẹ̀ tó lọ.
So ìgbà tó wá tà 420, pé kóun lè kí ọkọ òun tóun fẹ́ fẹ́ kó lè fi rí nǹkan sanwó orí òun. Wọ́n á ó kó fún ìyẹn pé kó lè fi rí nǹkan san owó orí òun. Wọ́n tún náwó yẹn fún àwọn nǹkan míì náà. Ìyẹn jẹ́ ara ẹ̀. Ẹ tẹ̀síwájú.
So ó ń jẹ́ kí n máa wò pé ṣé economy wa ni àbí ìwà burúkú pọ̀ láàárín wa?
Ṣé kìí ṣe pé ìwà burúkú, àìláròjinlẹ̀ àti nǹkan tí mo lè pè ní àrùn ọpọlọ tí ń pọ̀ láàárín wa? Mo pè ní àrùn ọpọlọ nítorí pé kò make normal sense wípé kí n lọ gun orí òpó lóru, kí n wá lọ gé cable transformer pẹ̀lú saw, handsaw, láì ní glove. Àbí ẹ get me, sir?
Àgbọ́yé.
Suicide ni now. Why taking such risk torí 200,000? Ok, ẹni yẹn, ṣé kò rí 200,000 rí láyé ẹ̀? Kí ló wá rò lẹ́mìí ẹ̀ pé 200,000 máa ṣe fóun? Ṣé àwọn pé kò ronú ọ̀la, kò rọ̀túnla? Why that immediate need? Why everybody fẹ́ kú just because of your immediate need? Ṣé ló fi ń jẹ́ pé o ò ṣiṣẹ́ 200,000 rí? Irú ẹni tó gbé obìnrin tó pa torí pé wọ́n fẹ́ fún ní 100,000, ṣé ló fi ń jẹ́ pé kò ṣiṣẹ́ 100,000 rí láyé ẹ̀? So ṣé economy yẹn, ẹ má bínú sà, economy tó fún ní 100,000 rí yẹn kò lè fún mọ́ láéláé. So the only source nsìn ni kó pa odidi èèyàn torí àti rí sí 100,000 economy ti fún un rí. Àbí ilé tó gbé obìnrin yẹn wá, ọ̀kadà tó lọ fi gbé, àbí ọkọ̀ tó fi gbé, ṣé ilé yẹn lásán, kó má jẹ́ òun ló kọ́, nǹkan tó nínú ilé yẹn kò tó 100,000, bákan ló ṣàṣe rówó rà. Ẹ gbọ́n mi yé sà?
Àgbọ́yé.
So ṣe mọ̀, it's just like bíi ká ti bá a débi pé ẹ̀mí èèyàn ò dẹ̀ jọ wá lójúmọ́, ẹ̀mí ara wa ò dẹ̀ jọ wá lójúmọ́. We are just ready to die. Àwọn èèyàn tí ń ayé ti ń sú àwọn èèyàn sí. So táwọn èèyàn bá ń gbọ́ mi, wọ́n lè wò pé ẹ̀hẹ́n, kí ló wá fà táyé ń sú àwọn èèyàn? Fine, mo lè agree pẹ̀lú àwọn tó bá sọ partially wípé hardship ni, ṣùgbọ́n èmi máa sọ pé hardship kọ́, nǹkan tí ń fẹ́ ṣe wá ni.
Nǹkan ti fẹ́ ṣe wá ni.
Nǹkan tí ń fẹ́ ṣe wá ni, problem ni. Though problem yẹn ó ní í ṣe pẹ̀lú bílùú ṣe rí, tí hope ti ń sọnù, ìrètí ò sí mọ́ látọ̀dọ̀ àwọn èèyàn pé bóyá ó lè dáa tàbí dáadáa lè kan àwọn. So mentally, ẹni yẹn ó ti dé end nínú brain ẹ̀. Àwọn doctor lè morúkọ tán máa pè ó ti, mi ì fẹ́ sọ pé ó ti wọ depression kọ́ o, ó ti dé end.
Ó ti rò pin.
Ó ti dé end, ó ti ronú dé ibi tó lè rò dé.
Òpin tó rò pé kò sójútùú mọ́.
Kò so let me just take this step, tó bá dẹ̀ ṣe lè rí kó ṣe rí. So ó lè wá, a lè wá ní frustration ló fà á, bóyá economic frustration, pé ok, ó ti wà frustrated pé ah, ibo la fẹ́ yà sí? So ìní ìdààmúdàbò, ìdààmú ló tì í tí ò fi mọ ohun tó fẹ́ ṣe mọ́, torí pé kò mọ ohun tó fẹ́ ṣe mọ́ ni ló ṣe máa mú ẹ tó wá rò pé ok, jẹ́ kí n gbébọn torí ₦100, jẹ́ kí n pààyàn torí 50,000, 40,000, kí n ta odidi àbúrò mi, kí n fi wá 400,000, kí n kó fọ́kọ mi, kọ́kọ mi wá fi sanwó orí mi, ṣáàbúrò mi máa padà wá? Báwo ló ṣe máa rí lẹ́mìí mi lọ́la? So kò sí, mi fẹ́ sọ pé kò sí bẹ̀rù Ọlọ́run mọ́, mi fẹ́ sọ bẹ́ẹ̀ nítorí pé mi fẹ́ kó wà religious, ṣùgbọ́n conscience gan ti ń kú, tàbí kí n sọ pé ó ti kú lára ọmọ Nàìjíríà.
Kò sẹ́rí ọkàn.
Bó ṣe kú lórí lára àwọn leaders, ó ti ń kú lára ọmọ ìlú náà. So kò sẹ́nìkan tó ronú pé ẹnìkan dẹ̀ tún ní ìwọ̀ kan lọ́wọ́ òun mọ́. Kò sẹ́nìkan tó believe pé ẹnìkan ní right lórí òun. Kò sẹ́nìkan tó ready láti faradà fẹ́nìkan. Ẹnìkan ò ready láti ṣèfaradí fẹ́nìkan, because mi ì mọ bí ó ṣe dọ̀ranyàn láti sanwó orí tó. Àwọn tó fẹ́ gbowó orí náà ń sìn, ṣé wọ́n rí i? Tí ò bá sówó lọ́wọ́ ọkọ, ṣáà lè fàyàwó fún un. Ṣé àwọn pé problem, àwọn problem yẹn, àwọn nǹkan tó yẹ pé kò ṣe é, kò yẹ kó kọjá, kò a gbọ́dọ̀ sọ kọjá boundary wa, torí pé tá a bá sọ problem wa, ó máa ń rùn.
Ẹ imagine irú ẹni tó lọ gun orí òpó pẹ̀lú bare hand, bare hand, ó dẹ̀ mú saw dání, ó dẹ̀ lọ gé cable transformer.
Kébù.
Ṣé kìí ṣe pé bóyá kó ti lọ yọ náà NEPA? Iná tó lè dé anytime, tí ò sọ fẹ́nìkan rí time tó máa dé, tí òun rìn, tí kò ṣe pé ó máa pariwo pé mò ń bọ̀ ooo, tí wàá sáré òkè ẹ́ ó ti ń bọ̀. Kì í ṣe pipe water. So vandalism, armed robbery, kidnapping, ritualist, cultism, armed robbery, petty stealing, break and entry, almost every minute.
Ó pọ̀. Gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni ìròyìn ń jáde. Ìròyìn ò lè gbé gbogbo ẹ̀ tán.
Almost, almost kò lè gbé, agbára àròyìn ò gbé,
Lọ́wọ́ tá a wà yìí.
agbára àròyìn ò gbé. Gbogbo ìta àdálẹ̀ kò sí ìtorí yanjú. Ẹ dẹ̀ ṣàkíyèsí pé kò sí kan ṣo nínú ẹ̀ náà tó yanjú bùkátà ẹni tó ṣe yìí náà. Àbí ṣé ẹni tó ṣe náà, ṣé life tiẹ̀ náà ti better? Ẹni pé life tiẹ̀ náà ò better. Àbí at the end of the day, ẹni yẹn náà dà láwùjọ? 100,000. Ìjọ mi lè máa fi ná 100,000 tán with the current economy, tó bá lọ́mọ méjì tó níyàwó kan. Ìkan tí mo gbọ́ lónìí, àwọn mẹ́rin, wọ́n ṣe àwọn tó máa ń ṣe one chance, tó máa ń gbé àwọn èèyàn. Wọ́n gbé woman kan, wọ́n já nylon lọ́wọ́ ẹ̀. Nígbà tó máa da owó tí àwọn mẹ́rẹ̀ẹ̀rin já gbà lẹ̀, mọ́tò náà fi já gbà o. Owó tán dà lẹ̀, tá a bá kà papọ̀, bóyá lè pé 20,000.
20,000.
₦100 wà ń bẹ̀, ₦50 wà ń bẹ̀, bóyá ní gbogbo owó yẹn lè pé 20,000. Ẹ̀yin mẹ́rin
Bóyá náà ṣe pín.
ẹ lọ já báàgì gbà.
Wọ́n pè 5,000 náà.
Báwo lè ṣe fẹ́ pín? Iṣẹ́ mọ̀ pé ó ti kíní yóò fẹ́, ó dàbí ìgbà tó jẹ́ pé ó yẹ ká ti kí á bẹ̀rẹ̀ sí kó àwọn èèyàn lọ sọ́gbà àbí tí wọ́n ti ń yẹ ọpọlọ wò. Ṣọpọlọ pé ṣé tí n bá ṣiṣẹ́ mi, ṣé mi lè rí 5,000? Iṣẹ́ tí mo kọ́, ṣé tí n bá dojú kọ, ṣé mi lè rí 50,000 ni? Àbó ṣe wá le tó yìí? Ṣé àìlè ní sùúrù náà ló wá jẹ́ kó le tó yìí? Irú ẹni tó jẹ́ onítíátà tó lọ ṣe kidnapping, kò sí ohun tọ́lọ́run ò lè fi ṣèyàn sọ̀yàn dà. Yes, àsìkò ní pẹ̀lú sùúrù, kò sí ohun tọ́lọ́run ò lè fi ṣèyàn sọ̀yàn dà.
Àsìkò ni. Consistency kan ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì. Fatai Rolling Dollar, ẹ wò gbà tí iṣẹ́ tó tí tásìkò ẹ̀ tó tó. Ẹ wo àwọn bàbá Wándé, ẹ wò gbà tán ti ń forí làbọ̀. Nígbà míì ayé tẹ̀sìn ò jẹ́, téèyàn bá ṣe sùúrù, irú ìdí ayé tó jẹ́ ju tó jù bẹ́ẹ̀ lọ. But kò sí ìta ready láti ṣe, a ready láti ṣe sùúrù. Ààrẹ everybody fẹ́ lówó, fẹ́ dolówó lónìí lónìí lónìí. Kò dẹ̀ sígbà kan láyé tí gbogbo ayé lówó. Kò sí.
Gbogbo ayé ò lè lówó.
Gbogbo ayé ò lè lówó, kò sí bá a ṣe lè ṣe é.
Sọ̀gbọ́n ta rí ta sí.
Ogun bá ṣoògùn owó, ò bá pààyàn, ò bá irọ́ ló ń pa. Ò ń ṣeré ọwọ́ ni, olúkálùkù á padà sáàyè tó tọ́ sí gangan. Lálá tó ròkè ńkọ́?
Ọ̀rọ̀ rẹ o, ilẹ̀ ló ń bọ̀.
Ò bá ṣe yahoo, ò bá ṣe yahoo, ò bá tó bá yá, oníkálùkù á padà síbi tó kádàrá ìyẹn gan ló máa padà sẹ́nu ẹ̀wẹ̀ gẹ́ báyìí. Á kàn bára ẹ̀ pé òkè
Wẹ́kù ni.
ibi tó máa padà síbi tó yẹ kó, ibi tó tọ́ sí, ààyè tó tọ́ sí ló máa wà. So ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn onítíátà ẹlòmíì, àwọn oògùn tó le tó le tó le tó lè dọ́jọ́ orí kùn, tó lè jàyàn ní nǹkan, wọ́n máa lọ ṣe, tàbáwọn oníṣẹ́ ọwọ́ náà tàbí oníṣòwò kàn máa dààmú ara ẹ̀, gbé mi wọlé ọmọ aṣánkú, gbé mi wọlé ìyàwó ayáwèrè. At the end of the day nǹkan tó bá lọ, á kàn tún di pé ó bá tún di báfó. Ẹni tí ò wá ṣe nǹkan kan, kí ló máa padà ṣẹlẹ̀? Mi ì ṣe wá sí o. Ẹ kàn wá discover pé ẹni tí ò ṣe nǹkan kan, àsìkò tí a bá dé, a bá stable. Success yẹn a bá stable, a bá dẹ̀ máa lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, ó tán. Kó dẹ̀ lọ wẹ́rẹ́ wẹ́rẹ́, Téèyàn gòkè Ló dáa jù, ó dẹ̀ tún máa ṣẹ́kù.
Ló dáa jù.
Kò ní jẹ́ téèyàn ti jayé ọmọ ẹ̀ máyé.
Ó ti ṣe wùrùwùrù.
Ṣé wùrùwùrù tó ti nájà wàràwàrà, tó ti di wẹ́mú.
Tó di wẹ́lo.
Tó di wẹ́lo. So mi mọ, mi really, mo kàn yabẹ̀ yẹn ni, torí yẹn kọ́ là ń treat lónìí.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ó láwọn nǹkan táwọn èèyàn ó dì mú bẹ́ẹ̀.
So mi mọ bí mi mọ bọ́n ṣe ń ronú, tí ọmọ Nàìjíríà ṣe ń ronú, tó wá jẹ́ pé crime ti wá gbà wá lọ́kàn. Ẹ wo, ẹ kàn imagine báwọn èèyàn ṣe ń ronú crime lójoojúmọ́.
Lójoojúmọ́ ni. Oríṣiríṣi ète, ọgbọ́n dáadáa, gbogbo ẹ̀.
Rándanrandan. Ẹ wo rúru one chance yẹn sìn, wọ́n kàn bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ náà sìn. Àbújá ni o, Èkó ni o, ẹ wúru kidnapping, a bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, ó dẹ̀ ti di tọ́rọ́ fún kálé. A dẹ̀ ń para wa lójoojúmọ́. Nígbà tí wọ́n ń kọ́ àwọn ẹni yẹn bọ́ọ̀lẹ̀ náà kọ́ báyìí, omijé ara mi ń gbọ̀n nípa ńsìn àmọ́ ohun tó problem tá a dálẹ̀. Ẹni mẹ́sàn-án yẹn ń sìn, ìyàwó mẹ́sàn-án ti dopó, ọmọ mẹ́sàn-án ti dọmọ òrukàn. Oh God, ọ̀rọ̀ tí mo sọ yẹn yíyan.
Ó deep.
Wọ́n ṣe ń pààyàn mẹ́sàn-án lẹ́kọ̀ọ́ yẹn ní Ogun State ń announce pé àwọn pa méjì ní same day. Ìyàwó méjì ti dopó, ọmọ iye táwọn yẹn náà bá bí títún lọ́mọ òrukàn. Bẹ́ẹ̀ ni sójà Bẹ́ẹ̀ ni sójà announce pé àwọn pa 15 nílẹ̀ kìnnìkan kan ní àríwá.
Tọ́ má sì lóbi láyé gan.
Ìyàwó 15 títún dopó, ọmọ tán bí títún lọ́mọ òrukàn. Àwa tá a wà láyé gan, àwọn struggle láti fọmọ lóúnjẹ. Ẹni táwọn náà dẹ̀ ń pa, ìyàwó náà tiẹ̀ ń dopó, ọmọ ẹ̀ ń dọ́mọ òrukàn.
Gbogbo èèyàn kúkú wá wà nínú fu àyà fu.
Ẹni táwọn náà ń pa o, àwọn náà ń sọ ọmọdọmọ opó. Torí káwọn èèyàn máa wò pé ṣé kọ́ máa pa wọn ni? Kọ́ máa pa wọn kọ́ là ń sọ. Consequence bá a ṣe ń para wa yìí lèmi ń sọ. Bá a ṣe ń sọ ń bí ni wọ́n ní wọ́n pa àwọn ọlọ́pàá kan nílẹ̀ Ìgbò. Bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn sójà lọ ká àwọn ọmọ Ìgbò kan tí ní mọ́ kinní kan tó ń pè ní Biafra.
Wọ́n náà pa àwọn sójà kan náà. Àwọn sójà kan náà wọ́n ní wọ́n pa wọ́n.
Níjọ́ kan náà á para wa rẹpẹtẹ bẹ́ẹ̀ tí kò fẹ́ nígbà tá a sí lógun tí kò fẹ́ sí lórílẹ̀‐èdè míì. Kí ni problem wa? A kàn create problem future fún Nàìjíríà. Kí la ṣe, tá la ṣẹ̀ tí kò fi wá sí rethink, tí kò fi sí àpèrè nira ẹni sínú gbà máa pa èèyàn mẹ́sàn-án mẹ́sàn-án
Ní state kan.
Ní state kan.
Eléyìí tán rí kà ní o.
Níbi lásì bí ìjẹta àbí ìjẹrin náà ni wọ́n pa ẹnìkan síwájú hòtẹ́ẹ̀lì kan lábẹ́òkúta mi tí mi fẹ́ dárúkọ ní ìhòòrò kan mẹ́ẹ̀. Wọ́n ẹnìkan sọ lórí ẹ̀rọ ayélujára kan táwa pé àwọn kóòtù ti yìnbọn pa ẹnìkan o. Lónìí yìí ń sìn, bí mo ṣe ń bọ̀ bí ni mò ń gbọ́ pé ní Mẹ́ran lẹ́kọ̀ọ́ wọ́n ti pa ẹnìkan. Àwọn oníkọ̀, àwọn kọ́tísì, wọ́n ti para wọn ní rí àmẹ́ran. Àwọn ìyàwó àwọn yẹn ń kọ́, àwọn ọmọ àwọn yẹn ń kọ́? So ojoojúmọ́ là ń fira wa sínú problem, future problem, because ọmọ téèyàn tọ́jú gan, ọmọ téèyàn tọ́ gan, kí ló dà?
Kò tí yàn kó tó wá sọ pé lè náà.
Téèyàn rán ọmọ kọ́ lọ lẹ́ẹ̀kọ́ tí bàbá mójútó tó fi tójú bọ́, kí ló dà? Ábọ̀bọ̀ sí tí ìwà rẹ ni mójútó tá à ń create sílẹ̀, tá à dẹ̀ tán dẹ̀ ń pọ̀ sí. Orphanage tuntun wo ló dìde? Ta ló fẹ́ mójútó orphanage? Ta ló fẹ́ sanwó ẹ̀? Onínú reader tó fẹ́ lọ fún orphanage lówó. Ìjọ ò lèmi àti yín ti lọ gbẹ̀yìn? Orphanage mélòó ló wà lábẹ́òkúta yìí? So ṣe rí problem yẹn pọ̀ o, problem yẹn pọ̀.
Ẹ kí wàá lójútùú.
Ṣé ẹ mọ̀ pé ibi tá a ti bẹ̀rẹ̀ òun ni bí eléré orí ìtàgé tí wọ́n bá nínú àwọn tí wọ́n jẹ́ ajínigbé, tàdé fi ń gbà àwọn èèyàn níyànjú pé kán má bara wọn lórúkọ jẹ́. Ṣe rí ojútùú tó wà kò pọ̀. Wọ́n ní ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́ jìn, ẹni tó kó síbẹ̀ kò farapa. Ṣé rí ojútùú kan tó wà ńbẹ̀ ni pé a ti ní fundamental problem. Problem wa yẹn, ìpìlẹ̀ ni, nítorí pé a ti wà social jù.
A ti wà social jù.
A ti wà social jù.
Ṣé ẹ̀ṣẹ̀ tún wà ní kéèyàn wà social ni? Kí dẹ̀ ní social torí àwọn míì tí ò yé.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ṣé rí, mo lo street balance ni. Èdè ìgboro ni mo lò. A wà social. Afẹ́fẹ́ yẹyẹ wa ti pọ̀ jù.
Àwọn ìyá mi máa ń kò ń ṣòyìnbó, àwọn ìyá mi máa ń pè ní fẹ́fẹ́rìtì.
Fẹ́fẹ́ retí.
Kárí mi, kárí mi wá ti pọ̀ jù.
Èmi mo tó yìí.
Oníkálukú fẹ́, everybody want to make statements. Everybody wants to be something, wants to be recognized. Bẹ́ẹ̀ dẹ̀ kọ́ láyé ṣe rí. We are no more hardworking. We only work. We are not hardworking. We are no more critical thinkers. We don't think deep again. We only think and act. So problem wa, fundamental problem ni. Because tí kò bá jẹ́ fundamental problem lèèyàn bá ní, ní ìlú bá ní, kò ní dà bó ṣe dà mọ́ wa lọ́wọ́ yìí. Ẹ má bínú pé a máa bọ́ sínú òṣèlú díẹ̀.
Kò sí wàhálà.
Orílẹ̀-èdè South Africa, wọ́n wà bóyá bíi 60 million. Ẹ má bínú o, ẹ̀yin táwọn wà lágbàáyé o. Statistic may be wrong, ṣùgbọ́n mo sáwọn pé wọn ò tó wa. Bọ́jẹ̀tì wọn ó dẹ̀ fẹ́ẹ̀ jẹ́ ìlọ́po mẹ́rin torílẹ̀-èdè Nàìjíríà. Ṣé kí n tún sọ? A rí state kan ṣo l'Amẹ́ríkà tí wọ́n ju bí èèyàn 30, 40 million lọ, tí bọ́jẹ̀tì wọn ju ti orílẹ̀-èdè Nàìjíríà lọ nílọ́po mẹ́rin márùn-ún. Àti bọ́jẹ̀tì state àti ti federal government, ó fẹ́ẹ̀ má tó bọ́jẹ̀tì yunifásitì míì lágbàáyé, iléèwé nìkan, tá a bá convert ẹ̀ sí dollars. Ṣé problem ti wà bí ó ti sí? Problem ti wà, ṣùgbọ́n problem yẹn nígbà tó dé, ó yẹ kí gbogbo wa jókòó. Problem ti wà. Mo máa ń ti ń sọ fún gbogbo ẹ̀yin tí àjọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àtẹ̀yin tẹ́ ń pè wá pé orílẹ̀-èdè Nàìjíríà bùkátà sí ká jókòó, ká bẹ̀rẹ̀ iṣẹ́, ká ronú, ká bẹ̀rẹ̀ sí channel effort wa sí báwo ni ìlú yìí ṣe fẹ́ lọ síwájú, láti create hope. Ṣé rí tí hope bá wà lónìí, crime á dínkù 60%.
Wọ́n ṣe máa jókòó ìgbà tí Goodluck Jonathan àgbà náà.
Ṣé ẹ rí irú ìjókòó òṣèlú bẹ́ẹ̀ kọ́ lèmi ń sọ. Kì í ṣe ìjókòó seriousness ni. National Suffering Conference tó jẹ́ pé wọ́n á kọ́kọ́ jà lé torí pé ta ló fẹ́ lọ. Táwọn bàbá yẹn bá fẹ́ lọ, wọ́n á máa dágbére fún yín, àwọn tó ń wípé tí n bá ti dé, gbọ́dọ̀ parí ilé mi tó wà níbí báyẹn. Tó dẹ̀ pé bẹ́ẹ̀ ló ṣe máa rí, ó ti níye tán máa fún wọn. Wọ́n wá ní kán mú report wá, report yẹ̀yẹ́ wò, report wo ni wọ́n á implement rè. Ìyẹn kọ́ lómi ìjókòó tèmi ń sọ kọ́ nìyẹn.
Kí wàá ní ìjókòó tẹ̀ ń sọ gan?
Ìjókòó tí mò ń sọ òun ni ìjókòó àpérò. Mi ò mọ bọ́n ṣe fẹ́ ṣe, mi ò mọ bá a ṣe fẹ́ ṣà. Ṣùgbọ́n ká tó lọ sí federal, ká kọ́kọ́ jò ní state level, ká highlight àwọn problems wa, ká dẹ̀ fi solutions sí ní state kọ̀ọ̀kan. Ká gbé láti state, ká gbé lọ sí region. Tá a bá kúrò ní region, tá a bá parí ẹ̀ ní region, ká kọjá sí federal. Ká wá wò pé okay, problem wo ló jẹ́ pé ó general sí gbogbo region yìí? Kí ni solution tí region kọ̀ọ̀kan mú wá? Tí region mẹ́fẹ̀ẹ̀fà tá a ní tó bá mú solution kan náà wá, ká adopt ẹ̀ nígbà tí wọ́n ríra wọn, tí wọ́n dẹ̀ jọ profile solution kan náà, tàbí tó jẹ́ pé similarity wà láàárín ohun tó ń jọ sọ, tá fi jọ wà. Ẹ understand me, sir?
Àgbọ́yé.
Ṣé ẹ rí ìyẹn lásán, creating such a symposia, ó máa bẹ̀rẹ̀ sí fún ọmọ Nàìjíríà nírètí. Kódà kìí ṣe dandan kó jẹ́ pé ìjọba ló máa organize ẹ̀, àwọn lọ́balọ́ba. Ok, ṣé problem yóò tápérò?
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond.
D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Gbogbo ìwọ̀nba yìí tèmi àti yín jọ sọ́ǹsì, ṣé kò tápérò? Àti ìfi ti herders àti farmers, àti ìfi tẹ̀bí sí, àti ìfi ta ẹ̀níṣẹ́ sí, àfi tọ̀hán gógó oúnjẹ sí. Ẹ wò yìí tá a ti sọ tán. A sọ̀rọ̀ nípa ìwà àbàjẹ́ tó múra nínú àwọn ilé ẹ̀kọ́ wa o. A sọ̀rọ̀ nípa ilé ìwòsàn o. So the problem yẹn ti pọ̀ jù. Kò síbi tí wọ́n ti ń, ẹnìkan nínú àwọn ìtajọ́ ń sọ̀rọ̀, mo ní kò síbi tí wọ́n ti ń kó adìyẹ alẹ́.
Alẹ́.
Ṣùgbọ́n fífọkọ̀ kó ló sọ di nǹkan bàjẹ́ o. Ẹ bá mọ ẹyọ kan lẹ́sẹ̀, wọ́ wọ́, á gbé odidi ọkọ̀ lọ. Wọ́n á ń ṣe lójúlé lójúlé.
Ọwọ́ amúdi mọ́tò wọlé.
Wọ́n á múdi mọ́tò wọlé. Ìyẹn dẹ̀ ti kọjá àyè. Yes, bẹ́ẹ̀ ni, èèwọ̀ kan ní kí wọ́n jẹ́ kan lé àná, àkàṣù mẹ́jọ ló ba nǹkan jẹ́. Kì í ṣe pé ẹ adé UK àbá problem, no. Kì í ṣe pé adé Amẹ́ríkà àbá problem. Torí pé Open Sọ̀dí máa ń sọ fún wa pé global ni ọ̀wọ́n gógó nǹkan. Ṣùgbọ́n ní global yẹn, àwọn èèyàn ti ń change leaders wọn. Yes, àwọn èèyàn ti ń change leaders wọn. Àwọn leaders tí ò dẹ̀ lè perform ti ń resign. So tó bá káwọn náà ṣe the needful. Because ọ̀tọ̀ ní tá a máa máa wíru, wọ́n máa máa wíru. So ṣùgbọ́n àwọn problem kọ̀ọ̀kan àti jẹ́ pé àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan wò pé okay, problem tiwa yìí ṣe manage. Tiwa yìí ń sìn ṣe ṣe manage. Kò sówó, kò síná, kò sómi, kò sáàbò, kò sóúnjẹ, kò sírètí. Àwọn orílẹ̀-èdè kan wà táàbò wà bí 90%, iná wà bí 90%, omi wà bí 75-80%. Kí làwa ní tó lé ní 50%? Àfi wà bàjẹ́ ló ti ń lọ 90%. Táwọn ìlú mi sọ pé wà bàjẹ́ wà ní 10%. Aláwọn orí ẹ lórí ẹ̀rọ ayélujára, aláwọn ibi tá a ti ń wò ròyìn UK ní ilẹ̀ Amẹ́ríkà ní dailies wọn wá, àwọn newspapers wọn. A ṣáà ń ka ohun tó ń sọ, à ń ka ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wọn. Lẹ́nu ọjọ́ mẹ́ta, ìkan nínú ìròyìn wọn tó jáde, wọ́n ní wọ́n mú Nigerian woman kan tó lọ bá side chick ọkọ ẹ̀ jà.
Fídíò yẹn ó lọ káàkiri.
Ẹ̀gbọ́n, ṣé ròyìn nìyẹn Nàìjíríà? Ṣé ròyìn ni?
Ìyẹn ṣe ìròyìn o. Mélòó la fẹ́ kà?
Èmi àwọn yìí jà. Àwọn ń gbà tí lọ́dọ̀ tí wọ́n ń sìn, wọ́n ti rí ìròyìn tó tóbi.
Ìròyìn ńlá.
Ìròyìn ńlá. Wọ́n ti rí ìròyìn tó tóbi gan. Lọ́dọ̀ tí wọ́n ń bí, ṣé ìròyìn yẹn, bó ní ìròyìn kan bá gbé, kò rí.
Wọ́n á ní kò ríṣẹ́ ṣe.
Ó ti Ó ti ẹ̀ ráyè.
Mo máa tó ń lọ. Ìyẹn jẹ́ ròyìn.
Níbi tí Boko Haram ti pààyàn méjì tán, ti kó èèyàn 20 ní state kan.
Ní Fúlàní àti kan jà tí àgbẹ̀ ń sunkún kínní kan.
So àwọn nǹkan tá à ń sọ nìyẹn pé báwo làwọn náà ṣe fẹ́ dín àwọn kinní yẹn kù tá a máa gbé àwọn ìmáyédẹrùn lọ síwájú. By that, sir, gẹ́gẹ́ bí ìbéèrè yín pé ọ̀nà àbáyọ á bẹ̀rẹ̀ sí wà, torí pé a ní láti kọ́kọ́ reduce the crime. A gbọ́dọ̀ dín àwọn tó ń hùwà bàjẹ́ kù. Báwo la ṣe máa dín wọn kù? Ní ká kọ́kọ́ create hope. Mo ti máa ń sọ tipẹ́, tí hope bá bẹ̀rẹ̀ sí wà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n á jáwọ́ nínú ìwà àbàjẹ́. Ká ní data, ká mọ iye wa, ká mọra wa, because àdára wa mọ̀. Kò síṣẹ́ kíákíá, kò síṣẹ́ pé jẹ́ n sáré lọ ṣiṣẹ́ ilé, máa rówó, jẹ́ n sáré lọ sóko yìí kí n lọ bá wọn pick èso yìí, máa rówó ń bẹ̀.
Kò sí. Ní àwọn orílẹ̀-èdè bíi South Africa, ní orílẹ̀-èdè bíi àwọn orílẹ̀-èdè bíi Italy, bíi nǹkan nǹkan, àwọn èèyàn wa máa lọ, wọ́n bá dé orílẹ̀-èdè bíi Spain, wọ́n máa ń lọ bá wọn ṣa èso nínú oko. Ẹ lè ṣa tán, ẹ tún jí sí láàárọ̀ lánàá. Tí wọ́n dẹ̀ ṣe ń ṣà làwọn tó ń package ẹ̀ ti wà náà ń ṣe oríṣiríṣi nǹkan sí i, wọ́n ń tà sí orílẹ̀-èdè àgbáyé káàkiri. Èso wo làwọn ń pick bẹ́ẹ̀? Oko wo ni ẹnìkan dá ní 20 acres, 30 acres tá a fẹ́ lọ ṣiṣẹ́ ńbẹ̀? Mélòó ni irú ẹ̀ tó wà lógùn State? Tá a bá rí bóyá máa rí ẹyọ kan. Nígbà míì tó jẹ́ pé nírú àwọn state míì, èyí tó wà ńbẹ̀ ò ṣeé kà, èyí tó bá wọn ẹ ló máa yà sí, ló máa lọ apply iṣẹ́ fún. Èso yìí dẹ̀ jẹ́ èso tó ń fẹ́ káàkiri àgbáyé. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo fẹ́ ra kí lorúkọ ewé yìí? Moringa.
Okay, moringa.
Kò yà yín lẹ́nu pé bóyá kò ń ṣe ìkan nínú àwọn French country náà ti package ẹ̀ wá? Yes, nínú àwọn French country náà ti package ẹ̀ wá. Moringa, tún import moringa leaf. Ok, mo wá rí i pé ládùúgbò mi, a ní ẹni gbígbẹ ni mò ń fẹ́. Àwa rẹ́ni tó ní tútù lẹ́yìn kùlé. Ìjọ́ wo ni mo fẹ́ sá tó fẹ́ gbẹ pẹ̀lú condition weather yìí?
Gbẹ.
But ₦500 ni mo rà, packaging yẹn dẹ̀ dáa. Ó máa kéré lójú, but nígbà tó bá fi máa ta 1 million pieces, ẹ mọ èyí tó ti kúrò ní economy Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, owó ni.
So báwo la ṣe débi tó jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo wò kan lórí fọ́nrán, mo rí bí wọ́n ṣe ń ṣe board pẹ̀lú àwọn igi kéékèèké lórílẹ̀‐èdè India, tá a dẹ̀ ṣe ń import àwọn boards yìí. Àwọn boys kéékèèké ni wọ́n ń ṣe kinní yìí. Wọ́n máa lagi, wọ́n máa rúngi, àwọn machine oríṣiríṣi náà fi ń ṣe é. Wọ́n máa fi wá dà sínú machine kan kó tó di pé ó jáde lódì kejì tó di board. Àwa dẹ̀ ń jà dùdù ń bí, òun la fẹ́ fi ṣe gbá, òun la fẹ́ fi ṣàwo, MDF ní o, HDF ní o, BDF ní o, SDF ní o, ITF ní o. Oríṣiríṣi design la dẹ̀ fi ń ṣe. Kí ló ṣẹlẹ̀ tá a lè bẹ̀rẹ̀ sí ṣe àwọn nǹkan kéékèèké yìí ní state level? Ẹni ẹ abáṣánṣán ni káwọn ọmọ Nàìjíríà náà bẹ̀rẹ̀ startup capital dà. Tẹ bá fẹ́ ní 10, ẹnìkan á lò dáadáa. Ẹ má jẹ́ kó wà political. Startup capital dà. A lot of things ló need machine, kò ṣeé fọwọ́ ṣe. If not, tó máa pàkúta.
Mo interview ẹnìkan bí láìpẹ́ yìí ní bí oṣù kan ó lé díẹ̀ sẹ́yìn. Ọkùnrin yẹn wá ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, ó láwọn nǹkan tó ń ṣe, ó ti pẹ́ tá a ti mọ́ra.
Okay.
Ó ti pẹ́ gan. Ṣùgbọ́n nígbà tá a mọ́ra nígbà yẹn títí di ìsìn, wọ́n wá ń ṣàlàyé àwọn nǹkan tí pé àìsí àwọn àtìlẹyìn àwọn irinṣẹ́, àwọn ohun èlò kan ló mú kíṣẹ́. Kódà tẹ́ bá pàtẹ́wọ́ báyìí, ó lè ṣe tí iná ilé yín á tàn. Bẹ́ẹ̀ ni, yá. Bẹ́ẹ̀ bá tí rí fídíò yẹn, màá share ẹ̀ sí yín.
Ah, máa fẹ́ wò.
Tó bá pàtẹ́wọ́ báyìí, ẹ máa rí fídíò bí tó ti pàtẹ́wọ́ náà tí iná tàn.
Ó yá.
Ó wà ńbẹ̀. Kódà nígbà míì, ẹnu ọ̀nà ẹ̀ nígbà yẹn, àṣà ìgbà yẹn lọ́hùn, ọ̀rọ̀ tí mò ń sọ yìí bí ọdún 10 11 sẹ́yìn ni mò ń sọ yìí o. Ẹnu ọ̀nà ilé ẹ̀, ó máa tẹ bọ́tì báyìí ni tá fi wọlé. Tẹ bá ti ń wọlé báyìí ni nǹkan á ti máa kí yín káàbọ̀, á máa júwe gbogbo bínú ilé ṣe rí. Tẹ bá fẹ́ tọ̀ báyìí lẹ́ ṣe ṣe, fúnra ẹ̀ dẹ̀ ló ṣe.
Fúnra ara ẹ̀ ló dẹ̀ ṣe é. Just imagine.
Àtoríṣi àwọn nǹkan míì, ó pọ̀ bẹ́ẹ̀, ó pọ̀ bẹ́ẹ̀ láti ọdún yẹn sẹ́yìn kó wá rí àtìlẹ́yìn nígbà náà. Báwo ni ìbá ṣe rí?
Níjọba ẹwọ ẹni tó ti máa kọ́.
Lóòótọ́ ó gbé àwọn ìgbìyànjú ńgbà yẹn, torí mo mọ díẹ̀ nípa àwọn ìgbìyànjú yẹn, ó gbìyànjú lọ sọ́dọ̀ Ọọ̀ni, lọ sí ọ̀dọ̀ Yínká Ayéfẹ́lẹ́ àtàwọn èèyàn míì pé kán tiẹ̀ lè ṣàtìlẹ́yìn. Ìyẹn fi hàn wípé ká níjọba gidi wà.
Kò nídìí kó máa káàkiri, ó ti gbọ́dọ̀ níbi tó máa lọ submit sí. Nígbà kan mo ṣiṣẹ́ proposal kan lórí animal husbandry, èmi àti dókítà kan la jọ ṣe, a submit ẹ̀ sígbá, a submit ẹ̀ sáwo. At the end of the day, ọ̀rẹ́ mi kan sọ pé, "À lọ síbi báyìí, wọ́n máa fún ẹ ní loan 10 million, a dẹ̀ ní project bíi 200 million." Ṣùgbọ́n lónìí ńsìn, àmọ́ gbogbo ilẹ̀ tó wà ní ọ̀nà Ìjẹ̀bú wá sí Abẹ́òkúta làwọn China ti fẹ́ rà tán. Láti Ìṣàgámù interchange wá sábẹ́òkúta yẹn, ẹ má bínú pé mo lo area yẹn, ibẹ̀ yẹn náà ti fẹ́ rà tán, wọ́n ti fẹ́ wọ́n sá ń ralẹ̀ kiri. A béèrè lọ́wọ́ àwọn ọmọ kéékèèké China yìí pé bo náà ti ń rówó. Banks wọn ló ń finance wọn.
Banks wọn.
Òun ló ń finance wọn. Wọ́n ní Agric Bank, wọ́n ní Infrastructure Bank, wọ́n ní Bank of kinní kan, Bank of kinní kan.
Bank of everything náà fẹ́ ní. You just apply, you display your talent, you tell them what you can do, you tell them the country you are going to. Àní lẹ́nujọ́ mẹ́ta, àwọn ọmọ Indian tí wọ́n ẹwúrọ̀ ọkọ̀ táwọn ọmọ Indian gbé kiri. India náà ti ṣe ọkọ̀ yẹn o. Látòkè délẹ̀, India náà ti ṣe ọkọ̀ tán fi ń gbẹ́ kànga kiri yẹn. Wọ́n ra ọkọ̀ yẹn láti orílẹ̀-èdè mi. Ṣé wàá rí ọkọ̀ yẹn, tracker ti wà lára ẹ̀. Gbogbo ibi tó bá wà ni wọ́n mọ̀. Tẹ́ ẹ bá sanwó tẹ́ ẹ fẹ́ fi gbẹ́ kànga, account India ló máa san sí. Gbogbo àwọn kinní wọ̀nyí, orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń rip wa off of our hard earned money. Torí ẹ̀ lára ṣe ń ni wá sí i. A kàn ń dààmú bí a kàn ń ruwó yẹn dà síta. Kò sí nǹkan kan tó wà ní circulation.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀ báyìí ọ̀hún ni.
Ọ̀hún ni.
Kò sí ní tá a dá ṣe.
Kò sí ohun tá a dá ṣe.
Mo tiẹ̀ gbọ́ pé ṣé toothpick kan tó ń pọ̀ tiẹ̀ ní.
Ah, láti ọdún wo? Ṣebí lẹ́nujọ́ mẹ́ta yìí ni mo ṣẹ̀ ń gbọ́ pé a fẹ́ máa ṣe needle and syringe. Ẹnujọ́ mẹ́ta yìí ni mo ṣẹ̀ ń gbọ́. Tá a bá ti bẹ̀rẹ̀, àdúpẹ́. Mi ì sọ pé kò sí ilé iṣẹ́ o, ṣùgbọ́n it's like bóyá ká máa sọ pé a ní ìdí nǹkan 100, à ń ṣe márùn-ún. Tó dẹ̀ pé wẹ̀ ó yẹ ká máa ṣe 60. Tá a bá ti ń ṣe 60, ká import 40, no problem. So níbi táwọn ọmọ wa bá ti ń ṣiṣẹ́ nílé iṣẹ́ 60, táwa náà export 40, tá a dẹ̀ import 40, ó ti wà at parity, ó ti balance. We are now, yes, a ti wà at par nìyẹn náà. Ọ̀nà sì jìn. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́, mo gba ọ̀nà Ẹdẹ, mo lọ sí Ṣakí, Tèdè and the rest. Mo wá rí tí wọ́n ń load àwọn sínú container òrí, wọ́n load ẹ̀ sínú container, wọ́n ti ṣe é, ó sì wà ní local level. Bó ṣe wà ní local level yẹn tán, kò ṣe pé iléeṣẹ́ kan ni wọ́n fi ṣe, wọ́n sá ti ṣe báwọn ìyá wa ṣe máa ń ṣe yẹn. Wọ́n ti wá dé sí nylon bàbàbàbà, wọ́n ń load ẹ̀. Mo tún ra àwọn containers kan tó ń load èédú tó ń lọ sí orílẹ̀-èdè àgbáyé. Mo wò pé okay, irú òrí yìí ń sìn, wọ́n fẹ́ lọ fi ṣe nǹkan kan lọ́hùn. Ó ṣeé ṣe kó jẹ́ nǹkan tó fẹ́ lọ fi ṣe yẹn ká tún rà padà. Kò sẹ́ni tó mójútó. Kò yẹ kó jẹ́ báyìí náà ṣe máa kó lọ. Tẹ́ ẹ bá gbọ́ iye tí wọ́n ń rà lọ́wọ́ àwọn people yẹn at a very ridiculous price. Ṣé kí n má tàn yín? Container tí mo rí kì í ṣe márùn-ún. Kò mọ iye tí mo pàdé, mi ì mọ ohun tó wà nínú wọn. Kí ló dé tá a lè site ilé iṣẹ́ tó máa máa lo kinní yẹn sírú ìlú yẹn? Kí ló ń ṣèjọba Ọ̀yọ́? Ìlú tó ń kó lọ yẹn, àwọn òyìnbó tó ń gbà yẹn, kí ló dé tá a lè pè wọ́n ká jọ jókòó sọ̀rọ̀? Tó bá sọ pé inú àwọn òyìnbó yẹn náà, a máa rí èyí tó fẹ́ kóun náà dọ̀gá, tó fẹ́ lọ dá iléeṣẹ́ yẹn lẹ̀ síbì kan, tóun náà ò mọ ibi tó fẹ́ yà sí. Ẹ pè wá ká jọ jókòó, ká jọ wò ó. Ohun tó ń fi ń ṣe ìlú wọn yẹn, ká fi ṣe ń bí. Bá a lè tà á sí Amẹ́ríkà padà torí quality ẹ̀, a sá lè tà á sí Mali, a lè tà á sí Benin, a lè tà á sí Burkina Faso.
Congo.
Ká sì máa roko etílé. Ó débi pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nígbà tí wọ́n ń gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní Europe lọ́wọ́, wọ́n ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè kan tí mo ti gbàgbé pé gbogbo kit wọn, ìlú wọn ni wọ́n ti ṣe fúnra wọn. Mo ti gbàgbé country yẹn. Ó ní reason now. Wọ́n build ara wọn ni now. Ṣé ńgbà tí wọ́n wọ̀, ṣé wọ́n lé wọn padà ni? Gbogbo orílẹ̀-èdè ló ti ń ṣaṣọ tó ń wọ̀, àwa la kù lẹ́yìn.
Àdìrẹ wa gan tá a tún sọ pé à ń ṣe gan.
Àwa kọ́ àṣàdìrẹ, arẹ aṣọ ni. Mi ì tiẹ̀ fẹ́. Kí ló ń jẹ́ pé àṣàdìrẹ?
Ṣùgbọ́n ó tiẹ̀
Kí ló ń jẹ́ pé a ṣe òfì ahún ni nà? Kí ló ṣe? Ẹ fẹ́ sọ, kí lẹ fẹ́ sọ kó ṣe?
Ṣé tá bá tiẹ̀ ní àwò lóòótọ́, ibi tẹ́ ẹ̀ ń sọ, tẹ́ ẹ̀ sọ̀rọ̀ dé, ó yé mi dáadáa pé a ti ì ṣe, ṣùgbọ́n à ń rẹ́ ni. Bá a ṣe bá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ká ní àtìrẹ
Látọdún wo la ti ń rẹ?
Mo ti pẹ́. Látọdún gbọ́n.
Ṣáà kúrò lójú kan náà.
Kódà rírẹ yẹn ṣáà kúrò lẹ́nu bá ń fi kòkò rẹ, ṣáà kúrò lẹ́nu pó ṣì ń rùn, ṣáà kúrò lẹ́nu bá ń domi aró nù. Kí làwọn lọ síwájú tá a ti mú bá? Machine wo níjọba ti rà síbi tán ti ń rẹ́?
Ibi tí ọ̀rọ̀ gan wà nìyẹn, àwọn ibi tọ́rọ̀ wà gan ni.
Ṣó ti yé bó tá a bá fọ̀? Ṣó ti yé bó? Ẹ̀ dáhùn.
Tọ̀.
Ṣó ti yé bẹ́ lábàádì? Àjọ ń wọ̀ ni.
Àwọn tòyìnbó yẹn náà tí wọ́n ń ṣe wá, àwọn yẹn náà tiẹ̀, àwọn tí wọ́n máa ń tètè ya gan ju tàwọn tí abẹ́lé lọ.
Ẹ gbọ́ ohun tá à ń sọ.
Àgbọ́yé.
Quality aṣọ ló matter. Ẹ wà pẹ̀lú mi?
Àgbọ́yé.
Quality aṣọ ló matter. Mi mọ̀, mi kì í ṣe pé mo fẹ́ delve into their job, ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n ń ra aṣọ rẹ ni. Òyìnbó tó ṣe wá ń sìn, ó manufacture aṣọ ni. Tẹ́ ẹ bá fẹ́ quality tó jù yẹn lọ, tó mọ̀ pé ẹ ní purchasing capacity tó wó yín gbé, ẹ má doubt ẹ̀. Níbí a sì ń rẹ aṣọ ni, a ṣe aṣọ, so a ṣe àdìrẹ, a rẹ àdìrẹ ni, àdìrẹ.
Bẹ́ẹ̀ni.
Àdì àwa rẹ style oríṣiríṣi la wá fi ń ṣe, ṣùgbọ́n a improve.
Adé rẹ.
Ó ti yẹ ká kúrò lẹ́nu ẹ̀. Wọ́n ti gbogbo aṣọ tó ń ṣe náà wà, eléyìí náà kò sówù blue, kò sówù colour yìí, wọ́n rẹ́ ni. Bákan ló ṣe di colour yìí, bákan omi kan ló gbà kọjá. Ẹ reason pẹ̀lú mi.
Àgbọ́yé.
Èyí tá a fi ń rẹ odidi aṣọ ọ̀pá 5, òwú fọ́nrán kọ̀ọ̀kan báyìí ni wọ́n rẹ́ nínú àwọn eléyìí. Ta ló ṣe, ta lọ̀gá? Kán tó hun, wọ́n ti rẹ òwú ẹ̀. Ta lọ̀gá nínú ẹni tó rẹ òwú kọ̀ọ̀kan, fọ́nrán kọ̀ọ̀kan,
Àtòun tó rẹ odidi aṣọ.
àtẹni tó rẹ odidi aṣọ ọ̀pá 5, ta lọ̀gá?
Ọ̀rọ̀.
So ó wá rẹ òwú kọ̀ọ̀kan, wá hun, ó tún wá hun aṣọ yẹn, ó tún wá jẹ́ kó gbanú ara wọn kọjá débi pé ẹ tún wá ní multiple colour, ẹ ní stripes. Òun lọ̀gá. Èmi ń tanra mi, mi ń tanra mi sá, because tá a bá ṣe ń continue láti máa tanra wa bẹ́ẹ̀, we have to improve. A gbọ́dọ̀ kúrò lẹ́nu ibi tá a wà yẹn. Ayé ti kú ń bẹ́ẹ̀ tipẹ́, wọ́n ti fi wá sẹ́yìn gan-an. Ẹgbọ́n ohun tẹ́ ní ẹni tẹ́ ń sọ lẹ́ẹ̀kan yẹn, ẹgbọ́n àwọn nǹkan tó ń ṣe, ibi táyé ń lọ nìyẹn.
Kódà ó ṣe púpìtì kan tó sọ pé òun gbé fún ṣọ́ọ̀ṣì àwọn tó bá tẹ remote báyìí, á dìde, á bọ́ sí level ẹni tó fẹ́ sọ̀rọ̀, á sún rẹ̀ sókè, ó máa tẹ rẹ̀ wá sí wọn fún rẹ̀ pẹ̀lú remote.
Ẹni tó fẹ́ sọ̀rọ̀, wọ́n máa ń collapse. Ó ti tán.
Ó tún ní iná tó tún máa tàn sórí kíní fún rẹ̀, tí ì ṣe pé bóyá iná ìjọba tàbí ní anything.
So oya, ó ti tán.
Ó pọ̀ oríṣiríṣi, ẹ rí, màá send ẹ̀ sí.
So kàjẹ́ bí àwọn ọ̀rọ̀ yẹn ṣe jẹ́, a improve, a ṣe nǹkan kan láti lè mop up àwọn tó ń dìde. A kàn fẹ́ everybody lẹ̀ kó ní kálukú lọ máa kó máa lọ dààmú bí ìgbà tá wà ní igbó, tá wà ní jungle, kó ní kálukú lọ wá survival of the fittest. Ó wá di kó ní kálukú lọ máa jàjàgbara ibi tó ní kálukú bá ti lè rí tiẹ̀ bù kó lọ bù. Kò sí channel kankan, kò sí direction kankan, orílẹ̀-èdè ò ní direction, ó ti di wọ̀nkúlú wọ.
Tọ́ ọ̀rọ̀ rèé o. Ìlú gángan lọ̀rọ̀ ilé ayé, wọ́n ní bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ní ó kọ sọ́mọ ẹlòmíì. Èrò yín pẹ̀lú àwọn àlàyé tẹ́ ti ń gbọ́ látẹnu Alàgbà Àlàó Nurudeen ó ṣe pàtàkì, ẹ jẹ́ àmọ́. Ẹ wá fún àwọn èèyàn ní àmọ̀ràn, ẹ fáwùjọ lámọ̀ràn lásìkò tá a wà yìí, kẹ́ ẹ sì dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ṣé, orúkọ mi ni Ọ̀gbẹ́ni Àlàó Nurudeen. Ṣe rí, àmọ̀ràn mi máa ń pọ̀. Ká má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà kò sófin, ẹni tó bá lùgbàdì òfin Nàìjíríà á mọ̀ pé òfin Nàìjíríà le o, ẹ̀wọ̀n Nàìjíríà sì rorò. Ká ṣe níwọ̀n.
Wọ́n ní ohun tí ayé bá sọ̀yàn dà, wọ́n máa fi búyàn. Ìjọba tí a rò pé kò ṣe tó yẹn náà máa fi mú olúwẹ̀ ẹni tó bá dáràn tó dẹ̀ máa fi lọ sẹ́wọ̀n. Tí èèyàn bá fi ara kan dáràn, ara yẹn ló máa fi ṣẹ̀wọ̀n. Life imprisonment kì í ṣeré o. Death sentence kì í ṣeré o. Gbogbo àwọn nǹkan tá à ń ṣe yìí, nǹkan tó lè mórí kúrò lọ́rùn èèyàn ni. Àwùjọ ó dọwọ́ wa. Wọ́n ní if you see something, say something. Àwùjọ tá à ń lò lásìkò yìí ò dáa tó. Àwùjọ tí wọ́n bí àwa sí nígbà táwa ní kékeré, onílé kejì lè bá ẹ wí bá ṣe kéré tó yìí náà, onílé kẹta lè bá ẹ wí. Ṣùgbọ́n nísìnyí, àwùjọ ti di ọlọ́mú kó dọ́mú ìyá ẹ̀ gbé. So mò ń ronú àwùjọ kan tá a máa ní, tá a máa jọ máa pawọ́pọ̀ láti dojúkọ, láti dojú ìwà ìbàjẹ́ bolẹ̀ láwùjọ wa. A dẹ̀ ń rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn ọ̀rọ̀ tí à ń sọ yìí, kó má kàn jẹ́ kó jẹ́ pé ṣẹnu lófò lásán. Irú ẹnìkan lẹ sọ̀rọ̀ yẹn, àwọn kankan náà ni àtijọ́ pẹ̀kẹ́lù ń bí. Tó kò sí ohun tó burú tán bá contact wọn pé fún wa ń ru ẹni, kí ló lè ṣe, kí la lè papọ̀, ká jọ pagún pọ̀, ká lè tún orílẹ̀-èdè Nàìjíríà síwájú.
Ẹni tó sọ pé ó máa ṣe iná tí gbogbo ìlú Ilé-Ifẹ̀ mọ́ Mọdákẹ́kẹ́ á máa lò nígbà náà, ṣùgbọ́n kò padà lè ṣeé ṣe.
Náà fún wọn ṣe.
Àmín. Tọ́ ibi láti máa ṣẹnuró ní dédé àsìkò yìí. Àmọ́ rírì gbogbo yín tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé. Ìfẹ́ wa lẹ́ní tẹ̀ fi ń wò wá nítorí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Bí èèyàn bá jẹ́ tẹni kì í wù kàn ní ẹni. Ẹ ṣeun alàgbà Àlàó Nurudeen o, àmọ́ rírì yín.
Ẹ ṣé.
Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ má gbàgbé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ comedy ní YouTube. Àwọn òwe Yorùbá ló kún bẹ́ẹ̀ lọ́nà tó panilẹ́rìn-ín. Ẹ rẹ́rìn-ín, ẹ tún kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wò ó, ẹ subscribe kẹ́ ẹ dẹ̀ share fáwọn ẹlòmíì. Ẹ máa wò ó kẹ́ ẹ sì máa share ẹ̀ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, dúfè, beddings, wedding gown, bangles, curtain, táì ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa tiwantiwa ni.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ nínú ayé. Daniel Ayọ̀mídé mo ní.